Ọlọ́run ló ní kí bàbá bímọ rí apọ̀ tí bàbá bí a ní sọ́kúlẹ̀yìn bàbá. Eléyìí tó last ṣe rí ìjókòó Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ sílẹ̀, kálukú a máa dààmú báyìí.
Allah.
Kálukú a máa dààmú, ẹni tí ò ní débẹ̀ ní dààmú ti ọ̀pọ̀ jù.
Allah.
Ẹ̀wẹ̀ mi jẹ́ tí ń dìbọn mọ̀ Ògbómọ̀ṣọ́, wàhálà tèmi ò tó nǹkan. People were campaigning for me. Wọ́n lọ sí Facebook page mi, YouTube channel mi, wọ́n ń spread ẹ̀ káàkiri pé ọmọlé Ayílára ni, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Àwọn èèyàn wá ń wo fídíò mi l'Ógbómọ̀ṣọ́ pé ẹ wò ó, he speak very good English. Wọ́n lọ gbé interview mi ní OGTV, wọ́n gbé interview mi ní NTA, wọ́n spread ẹ̀ káàkiri, "See him speaking very good English. We want this personality as Imam of Ògbómọ̀ṣọ́ land." People were campaigning for me. "Look at him, he has very good qualification. He has NC, he has BA, he has MA. He's a PhD in view from the University of Ibadan." People, àwọn èèyàn ni wọ́n ń sáré káàkiri nítorí tèmi. I was in my room in Abeokuta relaxing. And àwọn èèyàn dẹ̀ ń pè ní continuously, máa bọ̀ ń lè, máa bọ̀ ń lè. Mo ní no, mo láì Abẹ́òkúta. Now wọ́n wá encourage me, ẹni tó fẹ́ encourage me encourage me, ẹni tó fẹ́ force me force me, ẹni tó fẹ́ motivate me. Kálukú ló different method, style láti mú mi wálé. Mo wá délé, àwọn èèyàn wá rán helter skelter just because this personality must become the grand chief of Ògbómọ̀ṣọ́ land. Ẹ wá wo àwọn tí ẹlòmíì ti kó wálé bí ọdún 8 sẹ́yìn tó lè di lè mọ́mù. Torí bẹ́ẹ̀, ìwọ tó o kó wálé nítorí kó o lè jẹ Ṣọ̀ún tó ìwọ nù.
Ọlọ́run.
Ẹni tí ó jẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ó lè má sí nílé, ó lè má mọ̀ bí ó wà, má wà á hanra rẹ léèmọ̀. Ọlọ́run ti mẹni tí ó débẹ̀. Yakhtaru Allahu man yasha. Ìbẹ́ náà ń wá òun ni wípé ẹni rẹ ní kọ́lọ̀ yàn fún wa. Ẹni tí ó